Restructuring tiwa ó yàtọ̀ sí eléyìí tí àwọn kan ti ń gbé kalẹ̀ tẹ́lẹ̀. Ṣe pé àwọn kan ti ń pariwo restructuring tẹ́lẹ̀ káwa tó jáde? Restructuring tiwa ni pé a fẹ́ kí wọ́n restructure Nàìjíríà, kí wọ́n restructure state kó jẹ́ sovereign state, sovereign country. A fẹ́ kí wọ́n tún Nàìjíríà ṣe láìpín, láìpín, láìpín rárá. Kò pé wa tá a bá pín, torí àwọn alágbára kan wà bẹ̀ tí wọ́n fẹ́ kán pín. Àdá ti kọjá wípé a fẹ́ pín nísìn, wọn ò ní gbà. So the best option now fún Nàìjíríà lẹ́ni ní oríkó tàtà dé ni pé sovereign country, sovereign state, kí Abia jẹ́ sovereign country, sovereign state under United States of Nigeria. Àwa change orúkọ ẹ sí United States of Nigeria. Ní directorate tiwa, àwa conclude pé anybody tó bá bú ààrẹ kan tàbí bí ọmọ Nàìjíríà kan, àwa máa lè kúrò láàrin wa ni. Kì í sọ̀rọ̀ èébú lélẹ́yìí àbí ìjà ìbínú, àní bí gbogbo wa ṣe máa papọ̀ ṣọ̀kan. Wálé Ọlágúnjú lórúkọ mi tí gbogbo àwọn ọmọ Nàìjíríà mọ̀ sí Wòlíì tí kì í wẹ̀. Orúkọ ìjọ bíi tí Ọlọ́run fi mí kalẹ̀ sí ní Divine Seed of God Chapel Ministry, ètò kalẹ̀ ní 1 Alfonso Road ní Ṣáṣá ní ìlú Ìbàdàn, Ọ̀yọ́ State, Nàìjíríà. Ẹ jẹ́ kí n sọ lórí ti Bọ́lá rẹ̀. Tẹ́ bá wo prophecy mi ọdún yìí gangan tó jáde, number one bẹ́ẹ̀ ni pé the APC, they were determined to rig, manipulate and win the election at all costs. Number one ní ẹ̀ nìyẹn, tó sì rí bẹ́ẹ̀ tí wọ́n lọ sílé ẹjọ́ tán ṣàṣe gbogbo ẹ̀ wúruwúru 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 wúruwúru. Ẹ má jẹ́ àsọ sí ẹjọ́ ẹ lọ. Ilé ẹjọ́ wo la ní ní Nàìjíríà ń sìn? Ṣáà ní ilé ẹjọ́ ni? Kò sí ilé ẹjọ́ kan. Tadélékè Adédìdánsà ń wọ́n àwọn ṣe ẹ̀ náà rí ilé ẹjọ́ ní kò wọlé. Wọ́n tún lọ sí ilé ẹjọ́ wúruwúru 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 wúruwúru, wọ́n tún gbé fún Adédìsá. Kí la fẹ́ sọ síbẹ̀? Àwọn kan ní kò wọlé, ilé ẹjọ́ kan ló ní kò wọlé, ilé ẹjọ́ kan náà ló tún ní ó wọlé. Ṣẹ́rí gbogbo ẹ̀? Then ní ti Ṣèyí Mákindé níbí, wúruwúru wúruwúru náà tó tún ra ṣe tiwọn, wọ́n tún ra gbèjì síbẹ̀. Ṣé PDP àti APC ṣó settle ní state báyìí? Kò settle, nítorí màgòmágó táwọn èèyàn wá ń ṣe sí election òun ló dá gbogbo wọn yẹn lẹ̀. Ta ló fẹ́ sọ fún mi pé Bọ́lá Ahmed Tinubu wọlé kẹ́ni ẹ jáde Abasi Nàìjíríà? No, ṣẹ́ni tí wọ́n sọ pé fake result ló gbé jáde, fake certificate ló gbé jáde, tí àwọn kan dẹ̀ ń sọ wípé kò sí tí wọ́n ṣe, tí a dẹ̀ rí gbogbo ẹ̀ ẹ́ tó sọ pé fake kìnnì kan ló gbé jáde, obìnrin ló ṣe, ọkùnrin kankan ló ṣe ẹ̀hẹ́ kíláfẹ́, tí ilé ẹjọ́ sọ pé ohun táwọn fẹ́ lélẹ́yìí. Of recent ni mínísítà kan ní APC sọ wípé ó lè dìbò kò nítumọ̀. Serving minister APC ni ó náà tí ó bá fẹ́ ṣe election náà tó fẹ́ win nísìn, ó gbọ́dọ̀ lobby INEC àti judiciary. Kí ló fẹ́ sọ yẹ? So ibi tí Nàìjíríà everybody rí gbogbo ẹ̀ ṣe bẹ́ẹ̀ náà rí gbogbo ẹ̀ bá ṣe ń gbà lọ́wọ́ ẹnìkan já gbà báyìí nísìn. Ẹ̀wọ̀n tó ń ṣe ní river báyìí níjẹta àbánu, 20 PD, 27 PDP member wọn ló di camp sí APC. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Ṣẹ́rí nínú àsọtẹ́lẹ̀ mi ọdún yìí, tọdún táwọn àánú ẹ̀, wọ́n lè lọ wo ní City People Magazine, ká lọ wo lórí net. Àní ìnira tí ò ṣẹlẹ̀ rí ni yóò ṣẹlẹ̀. Number two ẹni mo tún wá sọ pé hardship continue, bó ṣe máa wà continue nìyẹn. Kí ohun tó bá ti jẹ́ pé kò lọ́wọ́ Ọlọ́run nínú, n ta máa bá pàdé lélẹ́yìí. Ohun tí a bá ti ń ṣe ní ayé tí kò bá ní ọwọ́ Ọlọ́run nínú, n ta máa bá ṣe. But a sì wà lórílẹ̀‐èdè Nàìjíríà, bí ènìyàn lẹ́ni tó bá sọ pé màmá òun àjẹ́ ni, tí ọmọ yẹn fokùn sọ́rùn ìyá tó ń fà á lọ, ààrẹ tó sọpọ̀ tẹ̀ pé lọ pa, kò ní wọlé pé bóòlù ṣe ọmọ yìí ṣe fẹ́ pa ìyá ẹ̀. Béèyàn bá jalè lẹ́nìí Ní Nàìjíríà kókó ìjọba jẹ, tó bá dọ̀là, tó bá ní dílà tó fẹ́ contest, ọmọ Nàìjíríà ó support ẹ̀. N tó ṣe yẹ dáa. Wọn ò ní fi ǹjẹ́ ohun tó ṣe, ǹjẹ́ ó bá òfin àti ìlànà Ọlọ́run mu? Wọn tó ń para Nàìjíríà nìyẹn. Olè Nàìjíríà sí wọn á ní kó máa ṣe lọ. Bó bá pààyàn, wọn á ní tó ṣe dáa. Òun ló mú kórílẹ̀-èdè wa kórìíra dáadáa bẹ́ẹ̀ yẹn nísìn. Bí ìdílé ṣe máa máa continue yẹn, àfikọ́ Ọlọ́run gbà wá, àfikọ́ Ọlọ́run gbà wá ń bẹ̀. Ṣebí kan lára àwọn mínísítà Tinubu ló sọ pé tí ọmọ Nàìjíríà bá sọ wípé tó ń gbẹ́kẹ̀lé pé ilé epo ìfọpo wa yóò ṣiṣẹ́, pé bí ìgbà tá à ń lálàá ni. Kí ni wọ́n fẹ́ mú jáde ńbẹ̀? Ẹ jẹ́ ká máa wò náà. Tó máa ilé epo wọn náà tó máa ṣó máa mówó epo wálẹ̀? Ṣé tí dọ́là ń lọ sókè, ó máa mówó epo wálẹ̀? Èbí olóyè ọ̀rọ̀ òṣèlú ṣáà ni wọ́n kàn ń sọ wọn yẹn jáde, ẹ má dá àwọn olóṣèlú lóhùn. Ṣé wọ́n lè lé APC kúrò adigunjalè? Àní prophecy mi ọdún yìí sẹ́, ó ní they were determined to rig, win and rule and manipulate the election. Ìkàrà ọlọ́sàn adigunjalè ní APC, wọ́n sọ̀rọ̀. Ta ló fẹ́ gba gbẹ̀jọba lọ́wọ́ wọn, lọ́wọ́ Jagaban? Ẹ kúrò lórí ẹ̀dá rẹ̀. Ṣé mi sọ fún àwọn PDP tẹ́lẹ̀ pé they were not serious? Wọ́n ti tọ́ epo dùn, APC ò fẹ́ kúrò ń bẹ̀ mọ́. Àti pé kí là ń sọ níbẹ̀? Ebi kan ní gbogbo wọn. Ìbáwọn náà ló ń kúrò ní APC lọ PDP, lọ PDP lọ síbí. Ìkọ̀kọ́ ni wọ́n ní. Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ọlọ́run nìkan ló lè lé APC kúrò ń bẹ̀. APC wo, PDP wo náà kóra wọn jọ, gbéra wọn jọ. Wọn á tún dàrin wọn rú. Ṣé wọn dàrin PDP rú? Ṣé kò wà ní prophecy mi 2021 wípé Wike àtàwọn kan ni ó bà PDP jẹ́? Ó wà ní 2021, ó wà ní 2022 prophecy mi. So kí ni wọ́n fẹ́ ṣe? Ẹ gbàgbé àwọn olóṣèlú wa Nàìjíríà jà. Ibi táwọn olóṣèlú bá Nàìjíríà dédé la wà yìí. Wọn ò ní discipline, wọn ò mọ̀ tìjú. Báwo ni ẹgbẹ́ kan ṣe máa gbé yín wọlé, tẹ̀kàn máa kúrò 27 yín kan máa kúrò ní ẹgbẹ́ yẹn, ẹ lẹ́ lọ sí APC, ẹ ṣe lọ sí APC lọ contest tẹ́lẹ̀? Sẹ́yìn ò ní mọ̀ pé ọwọ́ ti kan wọ́n bẹ̀ yẹn? Ẹni wọ́n yọ ẹwẹ́rẹ́, wọ́n yọ ẹwẹ́rẹ́. Ṣé nǹkan ò ti yọ sápò ẹwẹ́rẹ́ kẹwẹ́rẹ́ tó kán tó yọ ẹwẹ́rẹ́ dànù? Ẹni wọ́n PDP APC kankan, ṣé APC àwádákẹ́ kán gbàjọba mọ́ lọ́wọ́ pé PDP adébẹ̀? Wọ́n nígbà wọn á tún kówó sáwọn kan lẹ́nu náà ni. Ẹ̀yin ò rí bá ṣe ń yọ àwọn gómìnà, yọ nǹkan kan kìíní sí ni. Judiciary ló ń gbé wọn síbẹ̀. Ẹtí judiciary bá ti gbé síbẹ̀, ẹtí PDP APC bá ti wá ni o. Ó tán. Ṣé rí ọ̀rọ̀ olóṣèlú lélẹ́yìí? Tó olóṣèlú bá fẹ́ gba nǹkan kan, wọ́n á ṣe bí dìdìrìn. Tó bá ti débẹ̀ tán, táwọn náà rí ilẹ̀, àná fẹ́ gẹ̀bà. Covenant is covenant. Covenant is covenant, either genuine or counterfeit. Òun náà Fubara tó débẹ̀, ta ló mọ̀ ẹ́? Ìwọ náà tẹríba fún Wike kó tó débẹ̀. Ohun tó bá fẹ́ náà ló tẹ̀lé. Tí Wike náà nísìn, Wike nísìn ti wà lókè, ìjọba òkè ó wà lẹ́yìn ẹ̀. Wọ́n yọ Fubara náà ni. Gbogbo agbára, gbogbo galagala galagala tó jẹ, at the end of the time, dàbẹ̀dú, federal government á declare state of emergency. Wọ́n á gbẹ́ni tó wù wọ́n síbẹ̀ yẹn. Kílókù olóṣèlú ni náà. Wọ́n rà ní wọn ò ní discipline. Àwọn olùbá Nàìjíríà jẹrẹ ibi tó olóṣèlú bá Nàìjíríà jẹ dé la wà yìí. Ẹ yá kúrò lórí wọn jàre. Ẹ̀gbọ́n gbà yẹ o, mo ní mi ò kì í ṣe member wọn o. Mo ní mò ń tọ́ wọn sọ́nà o. Mo ní mi ì ṣe member wọn o. Kò sí ibi kankan tí Akíntóyè àti ibi Sunday Igboho lè sọ pé mo jẹ́ member wọn. Mi ì gba káàdì wọn, wọn ṣe mí tì ṣe, but mo ń tọ́nu wọn sọ́nà. Ẹ jẹ́ kí n yọ ohun mẹ́ta mẹ́rin jáde. Nígbà tí wọ́n ní wọ́n máa declare, mo ní kọ́ máa declare. Ìjọba kan wà, bó lè ṣe máa declare ìjọba? Mo ní bá ṣe pariwo, ìgbà tí wọ́n pariwo, mo ní kó má pariwo, ẹ má ṣe nǹkan báyìí.
Ìgbà tí wọ́n ní wọ́n ti form owó, wọ́n form football club, mo tún takò wọ́n. Wọ́n ní mi bíi Fúlàní ẹ̀ náà gbọ́ngbà tán ní mi Fúlàní alátakò kankan. Mo sọ fún wọn pé mo ní ẹ ní structure. Ẹ̀yin náà tún gbọ́, mo ní Bàbá Akíntóyè resign. Mi ìjọ sọ, mo ní ẹ resign, wọn ò lè ṣe nǹkan báyìí. Wọ́n ní bíbí ọ̀tá, ó sì rọra kúrò ń bẹ̀ jẹ́. Mo jẹ́ kí wọ́n mọ̀ wípé mi ì ṣe member wọn, mi ì ṣara wọn, mi hide mo ní mi kì í ṣe ara wọn, so mi kì í ṣe member kìíní, but mo ń guide wọn pé bọ́n ṣe ń lọ yìí, èmi mọ kìíní kan pé Sunday Igboho freedom fighter ni, nítorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn Yorùbá, bọ́n ṣe ń pa níbí wà, lèmi dẹ̀ guide wọn. Ìgbà tí wọ́n náà fẹ́ lọ ṣe kìíní lẹ́kọ̀ọ́ rally, mo ní kó máa lọ, wọn ò gbà. Ẹ báwo mo ṣe wá jẹ́ member wọn? Ìgbà Onítìrí, mo lọ Onítìrí jẹ lọ, Onítìrí sọ wípé òun ni kinní kan, àwọn tí form government next time. Mo ní irọ́ lọ Onítìrí ń pa. Ẹ báwo ṣe jẹ́ member wọn? Táwọn bá rí mi bí as a member, ṣebí mò ń takò wọ́n ni. Ìgbà tí wọ́n náà lọ múlẹ̀, mo ní kílẹ̀ múlẹ̀ fún? Ìgbà táwọn oníṣẹ̀ṣe pa gbogbo ilẹ̀ Yorùbá, ẹ kó òrìṣà olórí pétékì kúrò nílùú, báwo mo ṣe jẹ́ member? Ẹ sọ báwo ló ṣe papọ̀? Ẹgbẹ́ òrìṣà olórí pétékì olójú dẹ́bọ̀dẹ́bọ̀ tẹ́ ń gbé kiri, tẹ́ fi ń tàwọn èèyàn, ẹ gbé kúrò nínú ilẹ̀ Yorùbá. Ṣé fẹ́ sọ̀rọ̀ Yorùbá di ìlú olórìṣà ni? Kí ni ó fi hàn níbẹ̀ pé mo jẹ́ member wọn? Wọ́n rí mi bí alátakò wọn, mò ń guide wọn pé ohun tẹ́ ń ṣe yóò dáa. Mo jẹ́ kí wọ́n mọ̀ pé ìlú tó yẹ pé Christian wọn abẹ, Muslim wọn abẹ, tó wá pẹ́ yìí nìkan lẹ fẹ́ gbàbẹ̀. So àwọn dàlẹ́ ni so work. Ìgbà tí Sunday Igboho wà bẹ̀ ní January last year, lèmi sọ wípé Sunday Igboho ò ní di, kò ní di Easter bẹ̀. Pólúwa sọ pé wọ́n ó release ẹ̀, wọ́n dẹ̀ release ẹ̀. Èmi náà dẹ̀ lọ bá wọn náà, mú ní gba Jésù báyìí o, kọ́ má jẹ́ kán pa ẹbọn ṣe pa pé yóò la o. Ìgbà tí mo dẹ̀ lọ síbẹ̀, wọ́n mọ̀ mọ̀, wọ́n ti mọ̀ ṣe bóun ti jáde lẹ́ni. Ìgbà tó jáde, ṣó pè mí, ṣó pé ọmọ mi? They lock my son for 5 hours. Ṣe bó wà bẹ́ẹ̀? Ẹ bá ń dúpẹ́ pé wọ́n pa ọmọ mi. Ṣe bọ́ ọmọ mi tájọ lọ ń gbà yẹn náà ni? Ṣe bí bó ṣe máa ṣe náà nìyẹn? Ṣé Sunday Igboho pè mí kó pe ọmọ mi? Gbogbo pàtó wà ní prison, every night mo pray for àtàrà àtọ̀sán tí mò ń pe ẹbí pé kákọ̀ bá tẹ̀ kó ṣe kínní, ṣó pè wá? Ẹ gbàgbé àwọn people yẹn jáde, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Yes, paper yẹn rèé, n tà sọ open letter yẹn rèé, àkọsí ààrẹ. Kì í ṣe eléyìí nìkan la kọ sí ààrẹ. A ti kọ lẹ́tà oríṣiríṣi kó tó dìgbà yẹn. A ti kọ́kọ́ kọ̀ọ̀kan tá a jẹ́ káàrẹ́ mọ̀ wípé Nàìjíríà nídìí restructuring, pé Nàìjíríà nǹkan ti bàjẹ́. Èyí tá àkọ́kọ́ tá a kọ́kọ́ sọ di eléyìí ní open letter ṣe ó yàtọ̀ tá a ṣe nìyẹn. A jẹ́ kó wò nígbà tí ó débẹ̀, tá a rí pé gbogbo nǹkan ń lọ, nǹkan ń lọ, nǹkan hard, a bẹ̀rẹ̀ sí ní pray, báwo Nàìjíríà ṣe ń lọ báyìí? Ó dáa, kí ni ìwọ Ọlọ́run, kí là á ṣe máa bá lọ? Ìwọ ló ní o máa gbépo wálẹ̀ kó tó débẹ̀, a máa gbé wálẹ̀, ó gbé sókè. Kò tí ì déjọba kó mọ ohun tó ń ṣẹlẹ̀. Problem tí Bọ́lá Ahmed Tinubu tó ń fèsì láti gbà yẹn NPA ni nǹkan tí ń bàjẹ́. Àwọn ọmọ Nàìjíríà kan ń wo báyìí, ó ti ń bàjẹ́, ó ti ń bàjẹ́, ó ti ń bàjẹ́, tí wọ́n wá fi kàn rán kan, ìkànrán kan, ìkànrán kan, bóun náà kúrò bẹ̀bẹ̀ lómi ọbẹ̀, ìkànrán kan ni ìrà afáwò pé ó dà, kí la lè ṣe? Olúwa, kí la ṣe? Làwọn fi kó àwọn ẹgbẹ́ kan jọ tapọ̀ ní the director of the Concerned Prophet and Pastor of God in Nigeria and overseas, tèmi wá jẹ́ olórí wọn nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run. Àwọn bẹ̀ sí ní gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ àkọ́kọ́ tá a ṣe ni pé agbéwèé jáde, a jẹ́ kí ààrẹ mọ̀. Àwọn abẹ̀ sí ní kọ lẹ́tà, àwọn abẹ̀ sí ní kọ lẹ́tà sí, a ti kọ lẹ́tà sí ààrẹ, a ti kọ lẹ́tà sí Chief of Defence Staff, Chief of Air Staff, Chief of Army Staff, Chief of Naval, a ti kọ lẹ́tà sí Inspector General of Police, a ti kọ lẹ́tà sí National Security Adviser, a ti kọ lẹ́tà sí Minister of Defence, a ti kọ lẹ́tà sí Gumi, a ti kọ lẹ́tà sí many people, a ti kọ lẹ́tà sí gbogbo 36 state governors, a ti kọ lẹ́tà sí 36 state House of Assembly, tá a dẹ̀ DHL lẹ́tà wọn. So kọ́lé mọ̀ a DHL lẹ́tà wọn. Lẹ́tà kankan dẹ̀ cost wa 9,000. Kí ní DHL wọn ní gbogbo ni lẹ́tà kankan, DHL kankan cost wa ní 9,000 kọ́ lọ́wọ́ di. A ti kọ̀wé sí NASU, a ti kọ̀wé sí ASUU, a ti kọ̀wé sí Nigerian Bar Association, a ti kọ̀wé sí Nigerian Medical Association, a ti kọ̀wé sí PANDEF South South, A ti kọ̀wé sí Afẹ́nifẹ́re, a ti kọ̀wé sí Ohanaeze Ndigbo, a ti kọ̀wé sí Arewa Consultative Forum, a ti kọ̀wé sí General President Muslim Supreme Council of Islam. A ti kọ̀wé sí gbogbo wọn bẹ́yẹ. Response wọn ni pé wọ́n support restructuring, wọ́n support ohun tá à ń ṣe, wọ́n dẹ̀ ń write wa lójoojúmọ́. Response dẹ̀ a dẹ̀ ń reach out sí àwọn Haúsá lọ́wọ́lọ́wọ́ báyìí. In fact, a ti ṣe TikTok. Tó bá lọ sórí TikTok, wọ́n máa rí táwọn Haúsá ìtàn gbé kínní ìdání. Lẹ́yìn tí lẹ́tà wa ìjáde, àwọn Haúsá, the 19 northern state Haúsá, I mean Igbo ní 19 northern state ní Haúsá, wọ́n ti jáde, wọ́n ṣe meeting, wọ́n dẹ̀ support the restructuring. Restructuring tiwa ó yàtọ̀ sí eléyìí tí àwọn kan ti ń gbé kalẹ̀ tẹ́lẹ̀. Ṣe pé àwọn kan ti ń pariwo restructuring tẹ́lẹ̀ káwa tó jáde? Restructuring tiwa ni pé a fẹ́ kí wọ́n restructure Nàìjíríà, kí wọ́n restructure state kó jẹ́ sovereign state, sovereign country. Ẹ wo Texas nílùú Amẹ́ríkà sí, it's a sovereign country, it's also a sovereign state under United States of America. Ẹ wo Dubai, 7 years ago kò sẹ́ni tó gbúrò Dubai. Ìgbà táwọn yẹn náà nínú ọ̀hún, wọ́n kóra wọn jọ, wọ́n sọ àwọn ní United Arab Emirates. Dubai is a sovereign country, it's also a sovereign state under United Arab Emirates. High competition wá wà, òun ló jẹ́ kí wọ́n máa gbúrò Dubai lẹ́ni. Nǹkan tá a fẹ́ kàn ṣe sí Nàìjíríà nìyẹn. So irú Kano á jẹ́ sovereign country, sovereign state, Kaduna sovereign country àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oníkálukú á wà ní president tiwa náà á dàbí ibi ti ààrẹ Amẹ́ríkà. Àgbébọn kò síjà, àlejò ni wọ́n jẹ́ níbẹ̀, tenant ni wọ́n jẹ́ bẹ́ẹ̀. Àwọn ará ìlú la wá kóra ọjọ́ sí pé a fẹ́ kí wọ́n tún lu wa ṣe, a fẹ́ kí wọ́n tún Nàìjíríà ṣe fún wa, so that irú eléyìí tó ń lọ sí Dubai lọ nǹkan kan tán kan lọ náwó bẹ̀, ṣé táwọn yẹn bá bàlú wọn jẹ́, wọn máa lọ bẹ̀ ni? Àwọn leader wa wọn yẹ ni wọn jókòó kan ronú, ló jẹ́ káwọn òyìnbó rí wa bíi African leader tí ò ní ronú. Ẹ̀wọ̀n táwọn òyìnbó ń ṣe fáwọn ọmọ wa. Òyìnbó agbẹ́ engineer Johnson, wọn làwọn fẹ́ kọ́lé, wọn á ṣe master plan, wọn á ṣe gbogbo ẹ̀, wọn á bẹ̀ sí recruit àwọn èèyàn. Wọn làwọn fẹ́ kọ́lé o, ká ẹni bá ń wáṣẹ́ o, wọn á bẹ̀ sí àwọn ọmọ wa ló máa rẹrù. Nǹkan tó ń fi wọ́n ṣe nìyẹn. Òyìnbó á kàn máa dictate. Sáwọn náà ò lè ṣerú ẹ̀ ní aláwọn ọmọ nílò òyìnbó tó lè ṣe dáadáa, tó lè ṣe dáadáa. Àwọn leader wa ló fà á. Fẹ́ kí wọ́n tún Nàìjíríà ṣe láìpín, láìpín, láìpín rárá. Kò pé wa tá a bá pín, torí àwọn alágbára kan wà bẹ̀ tí wọ́n fẹ́ kán pín. Àdá ti kọjá wípé a fẹ́ pín nísìn, wọn ò ní gbà. Ok, tá a bá sọ pé wọ́n fẹ́ pín nísìn, gómìnà Ebonyi State ó ní tó bá pín Biafra, ó láwọn ò ní tẹ̀lé Ìgbò lọ, ó láwọn ò ní lọ. Ó dà, ẹ jẹ́ ká gbé yẹn tó bẹ̀. Ìgbò tó fẹ́ gba gbogbo South South, Asari Dokubo láwọn ń ṣe Ìgbò, àwọn ò ní bá Biafra lọ. Ìgbò sọ pé Lagos is no man's land. Tó bá pínlẹ̀ ní tí Biafra dá dúró, àfi kí Yorùbá tètè máa sá lọ. Ṣé wọ́n ní gbógun tiwa láti jagun? Wọ́n á fẹ́ gba Èkó. So the best option now fún Nàìjíríà lé ní oríkó tàtà dé ni pé sovereign country, sovereign state, kí Abia jẹ́ sovereign country, sovereign state under United States of Nigeria. Àwa change orúkọ ẹ sí United States of Nigeria. USN yẹn tún wá ní ìtumọ̀ o. UN túmọ̀ sí pé unity, S jẹ́ sovereignty of Nigeria. Nítorí wọn bẹ ní ibi tá à ń lọ nìyẹn, ibi tí à ń lọ nìyẹn. Wọ́n gbọ́dọ̀ restructure Nigeria fún wa, and kì í ṣe nǹkan tí ààrẹ lè ṣe. That's why àwa fi reach out sáwọn Hausa, àti reach out sáwọn Hausa gan. Wọ́n dẹ̀ agree pẹ̀lú wa tá à ń gbé dání, because a jẹ́ kí wọ́n mọ̀ wípé kì í ṣe ààrẹ Tinubu ló sọ pé ká ṣe, kò mọ nípa nǹkan kan tá à ń ṣe. That's why we embark on that. So a máa gbé lẹ́tà lọ fún gbogbo wọn. Lẹ́tà tí ń lọ lọ́wọ́lọ́wọ́, lẹ́tà ò sì tí ì dákẹ́ bí tá a bá dé dúró nìyẹn. Lẹ́tà àkọ́kọ́ tá a kọ tó gbé wọ̀nyí lọ, a jẹ́ kí wọ́n mọ̀ wípé group wa o, ibi tá à ń lọ rèé o, n tá a fẹ́ kàn ṣe rèé, òun ló gbogbo gbogbo kí ní ìrísí tí wọ́n ní. Now, n táwa ń ṣe ni pé a ti kọ́kọ́ kọ lẹ́tà sí Senate President, Speaker House of Rep àti gbogbo 36 state speakers àti governor, àjẹkọ́mọ̀. But a máa gbé format letter jáde. Ṣé gbogbo nǹkan tá à ń sọ yìí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin gangan gan ni àwa ní master plan. The next letter tá a máa ṣe nísìn, oríṣi ẹ̀yà mẹ́ta mẹ́rin ní wọ́n máa gbé lẹ́tà lọ. Fún àpẹẹrẹ, Ẹni tí ó bá gbé lẹ́tà ti àwọn ẹ̀hà tiwa lọ, Ìbà Gani Adams ni. Ṣe pé ààrẹ ni, òun ti jìyà, ó ti wà ń bẹ̀ o, ó ti wà ń bẹ̀ láyé àwọn Bọ́lá Ahmed Tinubu o, tó wọ́n kó ṣe ń sọ̀wọ́ ẹ̀ báyìí, tó ń kákọ́ sọ̀wọ́ ẹ̀ nígbà yé àwọn Ọbásanjọ́ tó ń ti mọ́lé. Tẹ́ bá wo àwọn interview mi kan tí mo ṣe, mo ní kí ni ó dé táwọn ọmọ Sunday Igboho ń gbógun ti bàbá yìí yẹ Gani Adams? Ó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Nǹkan tó yá àwọn èèyàn ni pé ọ̀nà tó ní kálukú ń lo àwọn people wọn, ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀, ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Freedom fighter ni Gani Adams. Fẹlá tẹ̀lé ẹ̀, freedom fighter ni. Wọlé Ṣóyínká, freedom fighter ni. Ẹ wo Abraham Lincoln yẹn tó ń pè ní father of democracy ni freedom, òun ló abolish slave trade, freedom fighter ni. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Moses tẹ́lẹ̀ yẹn, freedom fighter ni. Elijah in the Bible, freedom fighter. Jésù wa gan, spiritual and physical freedom fighter ni. Ó ló wá sí ayé láti gbà wàhálà kúrò nínú ẹ̀ṣẹ̀, but ọ̀nà tọ́lọ́run gbà lo oníkálukú ó yà ọ̀tọ̀ọ̀tọ̀. Irú àwa nísìnyí tá à ń ṣe sí, freedom fighter ni wa. Àgbébọn àdẹ̀fẹ́ overthrow government, but a fẹ́ ṣí wọn lójú pé ẹ ṣe kínní fún wa, ẹ̀yin náà lẹ máa wà ń bẹ̀, kò sẹ́ni bọ̀dì tó wà ń bẹ̀. Gani Adams ti wà ń bẹ̀ ńgbà yẹn, tóun náà rí pé nǹkan ṣe ò ṣe, wọ́n ti ọmọkùnrin yẹn mọ́lé. Èmi rí tán kánkọ̀ sọ́wọ́ ẹ̀ tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ṣó wáyé kákan pàtí kábàjà? Nǹkan tẹ̀mí ń tà lásán sí. Now, tábà wo ní sábà fẹ́ ṣe, àwọn èèyàn wa máa kọ lẹ́tà, format letter tó máa gbé fún ààrẹ. Ẹni tó qualify láti gbé lẹ́tà ẹ lọ sọ́dọ̀ ààrẹ, wọ́n jọ wà ní àdẹ́kọ̀, wọ́n jọ tì wọ́n mọ́lé ní Ìbà Gani Adams ni. Ṣé bóun ni wọ́n fi ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá? Ẹ̀ òun ló kọ́, òun ló competent. Àti tí àwọn bàbá wa jókòó, àti kọ̀ sí bàbá Adébánjọ kí wọ́n jókòó, òun ni ó gbé lẹ́tà pẹ̀lú àwọn kan lọ sọ́dọ̀ ààrẹ o, báwa restructure Nàìjíríà, yóò gbé lọ, wọn ó dẹ̀ ní. Ìyẹn ni iṣẹ́ tí òun ó bá wa ṣe gẹ́gẹ́ bí ààyè rẹ̀ àti pẹ̀ tóun náà ti wà ní àdẹ́kọ̀, tóun náà ti mọ ohun tó ń ṣẹlẹ̀. Gani Adams mọ̀ pé justice wà Nàìjíríà, a lè yọwọ́ ẹ̀ kúrò mbẹ̀. Ìyẹn dúró bẹ́ẹ̀. Dokubo, òun náà wà lá South South, a lè a ṣe tiwa, a ṣe tiwa ní pé ẹ Yorùbá ìwé lè tàn gbé kiri tẹ́lẹ̀. Dokubo ó gbà lọ́hùn, ọmọ South South ní Senate president, òun ni ó ka àwọn èèyàn ẹ lọ. Lẹ́tà kan náà iná ni ní ó gbé lọ sọ́dọ̀ Senate president. Ohun tí Nàìjíríà ń fẹ́ rè. Ọlọ́run ti gbé Hausa kan dìde, notable doctor nílẹ̀ Hausa, òun náà ti rí kíní, òun náà ti kà, ó ti embrace ẹ̀. Àwọn náà ni ó gbé, òun náà ni ó lead ti group àwọn Hausa ló lọ gbé speaker. Speaker jẹ́ Hausa, eléyìí jẹ́ Senate president jẹ́ tọmọ South South, ààrẹ jẹ́ Yorùbá. Bá ṣe máa ṣe nìyẹn. Lẹ́yìn ìyẹn, a máa ṣe world press conference. Àwọn bàbá, àwọn ààrẹ àná máa wà bẹ́ẹ̀, Ọbásanjọ́, àwọn alágbára Nàìjíríà máa wà bẹ́ẹ̀. Àwọn yẹn máa sọ̀rọ̀, wọ́n á gbọ́ pé ibi tá a fẹ́ lélẹ́yìí. We just have to restructure Nigeria now, ká kúrò nínú ìyà àti òṣì tó ń jẹ wá níyà. Gbogbo wọn máa wà bẹ́ẹ̀. World press conference ni. So àti ní plan tiwa gbogbo tá a máa ṣe pátápátá, kí kan ṣe pé bóyá àṣẹ fẹ́ bẹ̀rẹ̀. Then lẹ́yìn ìgbà yẹn, a máa àti bẹ̀sìn plan ní láti set up Peace and Conflict Resolution Council. Àti ní professor kan olùwà head. Hausa máa wà ń bẹ̀, South South máa wà ń bẹ̀, Igbo máa wà ń bẹ̀, Yorùbá máa wà ń bẹ̀. Ibi tí wọ́n bá ti rí gbùngbùngbùn, àwọn ló máa ṣe síbẹ̀. The Directorate of Legal Services, Hausa máa wà ń bẹ̀, Yorùbá máa wà ń bẹ̀, Igbo máa wà ń bẹ̀. Wọ́n máa fún wa ní kinní kan tó rà máa ní template tá a tún máa gbé fún ààrẹ àtìlẹ́gbẹ̀ẹ́ àpòsí. Ìlú ló máa sọ fún wọn pé kí wọ́n ṣe, àwọn ò lè ṣe ṣe. Bọ́lá Ahmed Tinubu nìkan ò lè dá ṣe, àwọn Senate ò lè dá ṣe, ìlú ló máa motivate wọn. Then lẹ́yìn ìgbà yẹn la máa wá ní National Day of Letter of Protest. Gbogbo ọmọ Nàìjíríà pátápátá ní gbogbo àgbáyé, àwọn tó bá wà l'abroad, wọ́n á mú lẹ́tà. Lẹ́tà kan iná náà máa prepare, wọ́n á lọ fún embassy wọn lọ́wọ́, kan transfer sáré, kan transfer sí kínní. Àwọn tí state bí, wọ́n á lọ bẹ́ẹ̀ náà. Then àwọn ọ̀dọ́, àwọn náà máa wà bẹ́ẹ̀, wọ́n máa lead the peaceful protest lọ sí Senate. Ẹ gbà wá, n ta fẹ́ lélẹ́yìí. But before then, a máa kọ̀ sí Chief of Defence Staff, Chief of Army Staff, Inspector General of Police and the Presidency pé wọ́n support wa kán fún alọ́lọ́pàá, káwọn kan máa já kẹ̀kọ́ máa lọ sọ pé a fẹ́ dàlúrú. Then a máa wá invite àwọn representative from the Senate, House of Rep, then presidency, army, ọlọ́pàá, kán wá witness ohun tí a fẹ́ ṣe ní World Press Conference. Bí tá à ń lọ ni. Kí wọ́n tó sọ ọ́, tí ẹ tó sọ ni mo sọ fún ẹ pé ó ti collapse, wọn kò lè succeed. Èmi sọ dàrẹ́ lè kàn wá face mi. Ok, ìwọ náà fẹ́ ja, o fẹ́ gba Yorùbá, Ìwọ wà ní Germany, bàbá wà ní Kútọ́nù. No, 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 èmi wà ní Nàìjíríà sí, mo ń ṣàtàgbẹ́tẹ̀lù kínní. Mo ń sọ fún ìjọba kan ò lè wà lókè kẹ́ ẹ máa ní ẹ̀ ń pariwo, ẹ̀ ń dá, wọn ò ní gbà. Ok, kẹ́nìkan dìde nísìn, káwa dìde nísìn, kálá fẹ́ lé Tinubu kúrò mbẹ̀. It's not possible. Àti pé wọ́n ti sectionalize kínní. Yorùbá lẹ́fẹ́ lọ, Yorùbá ò lè dá break Nàìjíríà láì lọ́wọ́ ẹ̀yà kan. Nǹkan tó ń pa wọ́n kú lọ nìyẹn. Ok, láti sixty tí táwọn Ìgbò ti sọ pé àwọn form Biafra, ṣé wọ́n gbà á? Ok, ẹ wo ìkànnì òun, prime minister Biafra, ó wà ní Finland, ó ń jayé sórí. Ìwọ ní ká máa pa àwọn èèyàn ẹ pẹ̀lú pépà tó jáde yìí. Mo fi gbogbo ẹnu sọ fún yín, ẹnìkan pò mí láti Anambra, ó ní restructuring làwọn support. That's the best. Kò lè possible, torí pé ibi táwọn kan bá ti gbọ́ ọmọ ṣe sókè làwọn kan máa gbé sílẹ̀. Àwọn òwò lè pé àwọn leader wa lókè bí wọ́n ti wà lókè pẹ̀lú àwọn Haúsá àtàwọn èèyàn, wọ́n ti wọnú ara wa. Àwọn tó wá wà nísàlẹ̀ ló ń pariwo, àwọn yẹn náà ni wọ́n ń pa. Ó dà, nígbà tí wọ́n sọ bàbá kí tó pé kíní ò lè possible, ṣó possible báyìí? Ṣé bàbá lè wá báyìí? Ṣèbọ́dọ̀ close mọ́ Tinubu? Ṣé Sunday Igboho lè wá báyìí kó pariwo pé kán yọ Bọ́lá Ahmed Tinubu? Ṣé wọ́n ní pa? Ṣé mi òun á dé? Àbí àwọn Haúsá Fúlàní tí wọ́n ń wá ẹ̀mí ẹ̀ láti pa? Kò lè possible. But ó pè wá tí a bá jókòó, Ọ̀yọ́ State ó dúró as a country, as a state under United States of Nigeria. Àwọn ọmọ wa tó ń fi ń ṣerú lọ́hùn yẹ kí wọ́n wálé, kó ní káàkiri lọ develop ẹ̀. High competition máa wà. Eléyìí tó ń sọ pé wọ́n fẹ́ pín yẹ, ṣé wọ́n ronú ni? In the barrack, army barrack bẹ́ẹ̀, Hausa wà ń bẹ̀, Igbo wà ń bẹ̀, Yorùbá wà ń bẹ̀, Nupe wà ń bẹ̀, Middle Belt wà ń bẹ̀. Ẹ gbọ́ pé àwọn army ibẹ̀ gbébọn tí àwọn para wọn rí, wọ́n jáde. Ṣé báwọn olóṣèlú ló ń darí wa rú níbí? Nǹkan tó yẹ àwọn èèyàn nìyẹn. Ẹ wọ bọ́ tó olóṣèlú ṣe tán bá ti rí pé election bọ̀ báyìí o, Hausa sọ fáwọn èèyàn pé Yorùbá ò dáa, Ìgbò sọ fáwọn èèyàn pé Yorùbá ò dáa, Hausa ò dáa. Wọ́n wá tribalize wa. Tí wọ́n bá ti dìbò tán o, tán ṣe tán o, wọ́n á tún kóra wọn jọ, wọ́n á tún máa ṣe dókè. Àwọn ìsàlẹ̀ ní òrónú. Tí wọ́n bá ní wọ́n gbá bọ́ọ̀lù pé Nàìjíríà o, wọ́n gbá World Cup o, Hausa wà níbi football house, Yorùbá wà ń bẹ̀, Ìgbò wà ń bẹ̀, wọ́n máa hail ẹ̀, "Up, up Eagles, up Eagles." Wọ́n ò ṣe jà. Ṣẹgbọ́n pé wọ́n jà ní? Wọ́n jà. In the police barrack, ṣebí Hausa wà ń bẹ̀, Yorùbá wà ń bẹ̀, Ìgbò wà ń bẹ̀, gbogbo wà ń bẹ̀. Ẹ gbọ́ pé ní barrack ọlọ́pàá ní wọ́n gbé ìbọn, wọ́n tara wọn níbọn ni? You will see, discover pé wọ́n sì ń ṣe pọ̀. Ṣebí àwọn ló wà lókè yẹn nísìn, wọ́n wà ní Senate nísìn. Ẹ gbọ́ pé wọ́n jà ní? Olóṣèlú ló ń dàárín wa rú. Wọ́n wá introduce tribalism and injustice. Wọ́n bẹ̀ sí ń fìyà pa orí àwa tó wà nísàlẹ̀. Ìyà tó ń fi pa wá, òun ló wá di pé àwa táwa nísàlẹ̀, àwa gbọ́n, àwa wá ń sọ pé a fẹ́ lọ, a fẹ́ lọ, a fẹ́ lọ. Àwọn dẹ̀ yín mú sí wa lórí lókè. Àwọn ló ń dàárín wa rú nísàlẹ̀. Ní naval base, ẹ gbọ́ pé wọ́n jà ń bẹ̀? Force headquarter, ẹ gbọ́ pé wọ́n jà ń bẹ̀ ni? Wọ́n ò lè jà. So my own thinking tí mo ti wo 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 wo, mo rí pé àwọn olóṣèlú ló ń dàárín wa rú nísàlẹ̀. Òun ló jẹ́ kí wàhálà fi lè wà báyìí ni wàhálà fi wà. Ẹ wo tó máa ń gbá bọ̀, ẹ lọ wo football field, àti Ìgbò àti Yorùbá tàwùsá ló ń lọ ọbẹ̀. Ẹ gbọ́ pé wọ́n jà ń bẹ̀ ni? Ṣe gbọ́ pé wọ́n jà ń bẹ̀ ni? Òdòbó cantonment ló wà ń bẹ̀, two diff ló wà ń bẹ̀. Ṣe bí àwọn army wà ń bẹ̀, Ìgbò, Haúsá wà ń bẹ̀? Kí ló dé? Ẹ gbọ́ pé ní barrack látijọ́ tí Nàìjíríà ti wà ní pé àwọn Yorùbá gbé ìbọn tí wọ́n pa Yorùbá, wọ́n pa Haúsá? Ẹ gbọ́ pé wọ́n para wọn? Ṣe bí àwọn olóṣèlú ló ń dà ní àwọn ìsàlẹ̀ rú? Kò sí kankan bẹ́ẹ̀. Restructuring yẹn ni, total restructuring, and every state will now pledge their allegiance, total allegiance to the federal government of Nigeria. Láìpín ẹ rí i pé tó máa ṣe bẹ́ẹ̀, àá máa ṣe pọ̀, kò ní síjà. Injustice ló jẹ́ káwọn èèyàn sọ pé kí wọ́n pín. Ìgbà tí ìyà ti pọ̀ jù, tó kàn jẹ́ pé níbi wọn Haúsá pa Yorùbá, wọ́n ṣe, òun ló bí kíní ẹ̀. Tábà ti lè mú un tó ń fa kíní ẹ̀, injustice yẹn kúrò, tribal sentiment kúrò, ẹ rí i pé Nàìjíríà máa da. A fẹ́ jẹ́ orílẹ̀-èdè kan ní continent wa tí gbogbo state yẹn papọ̀, táwa form United States of Nigeria. N tá à ń lọ nìyẹn. Kò ní sí wàhálà kankan, kò ní síjà. Ẹ gbà bẹ́ẹ̀. Ìwọ ó máa di, ẹ rí i pé high competition máa wà. Àwọn ọmọ Èkó á máa try bíi ti Dubai yẹ kí ìtú wọn ṣe ń tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà nìyẹn.
Oníkálukú a máa struggle kí state òun country tó kó better, kó better ju bí ẹ̀hẹ́n. Báwo ni ìjà fẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tọ́wọ́ dẹ̀ ṣe irú eléyìí tó ń pè ní Boko Haram yẹn nísìn? Ìwọ tó bá fẹ́ ṣe sàríà ẹ, lọ ṣe sàríà ẹ ń bẹ̀. Ìwọ tó bá dẹ̀ jalè tán ní tó bá jalè bí wọ́n gé ọwọ́ ẹ̀, tó bá gé ọwọ́, ìwọ ló wá tó wà nìyẹn. Yes, kí ló ń wá níbi tí wọ́n fẹ́ gé ọwọ́ ẹ̀? Kí ló lọ jalè fún? Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Injustice yẹ, ìwà ìgàba lérí àwọn kan yẹn, òun ló bí gbogbo nǹkan wọ̀nyẹn tó dẹ̀ bá kúrò. Tó bá restructure Nàìjíríà lé ní, it will solve many lingering crises. Àwọn ọmọ wa tó ń jìyà, ok, ẹ wo Germany sìn, 14,000 ọmọ Nàìjíríà náà fẹ́ deport ní January sìn. Wọ́n fẹ́ máa deport ọmọ Nàìjíríà ní Britain. Wọ́n kàn fi ìyà jẹ wá. Kí làwọn ọmọ wa nídìí láti lọ ní ṣáà lépo ní ṣáà ní mílíọ̀nù? Ṣọlọ́run ò kẹ́ wa? Ṣọlọ́run ò kẹ́ wa? Ẹ́ àwọn leader wa, we are using persuasive method. Wọ́n máa restructure Nàìjíríà, wọ́n máa restructure Nàìjíríà. Ọlọ́run máa wọnú wọn. Wọ́n máa, I can assure them pé àwọn ọmọ wa, ọjọ́ àtìpó wọn nílùú òyìnbó ó ti ń súnmọ́ tílé tí wọ́n padà wá sílé wa tó orílẹ̀-èdè wọn ṣe. Ọjọ́ àtìpó wọn ti ń súnmọ́ etílé tí wọ́n kúrò lọ́hùn. Eléyìí tí wọ́n fi rẹ́dẹ̀rẹ́dẹ́ lọ́ àwọn ọmọ wa yẹn, káwọn òyìnbó náà wá ṣerú fún wa. Ẹ mọ̀ pé àwọn leader ló jẹ́ kó àwọn òyìnbó yẹn rí African leader bẹ́ẹ̀ pé àgbọ́n n tó yẹ ká ṣe. Tá a bá ṣe Nàìjíríà báyìí, àwọn tó wà ní Nigeria, àwọn tó wà ní Benin Republic bẹ́ẹ̀, wọ́n máa join wa náà. Kí ló mú Benin Republic tó lè join wa kó jẹ́ state, sovereign country, sovereign state under us? Òṣèlú táwa fẹ́ ṣe yìí, òun ni Mali, Burkina Faso àti Niger sì tán kóra wọn jọ yìí. Nǹkan tó fẹ́ ṣe, tó tá à ń sọ, tá à ń propagate, làwọn náà fẹ́ ṣe báyìí o. Òun kan tá a fẹ́ ṣe ni o, but wọn ò lè bá wa. Àwa la máa beat o. Àwa la máa jẹ́ the first nation this continent tó máa ṣe ohun tá à ń sọ yìí. Ok, ẹ wo ẹ Kebbi State, wọ́n ń ṣe kíní kan, Arúgúngùn festival tó máa ń pẹja tó ń jó. Ṣé wọn ò lè ṣe bẹ̀yẹ kó di tourist center kí gbogbo èèyàn máa wá ní? Ẹ wo Èkìtì níbẹ̀ yẹn náà, omi tútù, omi gbóná wà bẹ́ẹ̀. Ṣé wọn lè ṣe ni? Wọ́n lè ṣe. Kọ́tà fẹ́ ṣe nìyẹn yẹn la fi ń káàkiri káàkiri káàkiri. But àwọn ọmọ Nàìjíríà ní iṣẹ́ láti ṣe láti ràn wá lọ́wọ́. But bá ṣe ń lọ nísìnyí, àwọn Muslim ti join wa. Muslim from the north, wọ́n ti join wa. Muslim from the south níbí, wọ́n ti join wa. So tá bá wo TikTok mi, Hausa ọmọ Kano State, òun ló mú pépà yìí tó ń kà, tó ń sọ. Hausa obìnrin ọmọ Kano State ni kẹlẹ́mọ pátìrì, òun ló ń ka kínní yẹn fún àwọn Hausa kan support wa. Àwọn Hausa yẹn adẹ̀ ń sọ̀rọ̀ ní gbogbo bàbá. Àwọn àgbààgbà fà ní north, wọ́n support wa o. Orúkọ wọn àbí àwọn àgbààgbà àgbà Sheikh Atraiti Gumi, àwọn àgbààgbà tó lórúkọ lọ́hùn, wọ́n dẹ̀ embrace pé ó da bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kó pín. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu á wà ń bẹ̀, a máa ṣe ààrẹ. Àfẹ́ ààrẹ tó máa fẹ́ rẹ̀ rẹ́ lára. Àfẹ́ káàrẹ̀ tí wàá dàbí ti Amẹ́ríkà, tó bá jáde báyìí kàn bọ́lá fún bọ́ọ̀lù ìbáṣepọ̀ ká máa pè wá ní United States of Nigeria. I am from United States of Nigeria. Àti change orúkọ, àti change orúkọ Nigeria, United States of Nigeria, kí àwọn house kan fọwọ́ sí, kan approve ẹni. Ebi wọ́n ti change national anthem wa níbẹ̀. On your mandate we shall stand. Wọ́n ti change ẹ̀. On your mandate, on your mandate. Àbí àwọn náà ti change ẹ̀? Àbí ebi wọ́n ti change ẹ̀? Àbí ebi senate wọ́n ti sọ àti combine yẹn ni? Àbí inú ààrẹ náà sì ń dùn, inú àwọn Nàìjíríà náà gbọ́dọ̀ dùn pé àwọn náà ti change orúkọ Nàìjíríà sí United States of Nigeria. Àwọn ọmọ Nàìjíríà ló máa ṣe national anthem. Ọba dẹ on your mandate we shall stand náà fẹ́ẹ́ fi ṣe national anthem. Concert approve ẹ̀ fún wa. On your mandate we shall stand ni àbí on your mandate ni àwọn National Assembly wọ́n change national anthem. Ta ló fẹ́ mú wọn? Àwa náà ìlú náà ti change orúkọ wa sí United States of Nigeria. Ìrísà sí wọn fúnra ara wọn, wọ́n máa mọ̀. Ní ìrísà sí wọn fúnra ara wọn máa mọ̀. Bọ́dí mọ́ra tèmi ni wípé gbogbo ohun tó ṣe ẹ̀rí kìíní, a sọ pé the birthing of a new nation, unified people, new generation. N tó wà nù kìíní lẹ́tà mi nìyẹn. The birthing of a new nation, orílẹ̀-èdè tuntun. A fẹ́ mú gbogbo ẹ̀yà papọ̀, a fẹ́ ìjà. In fact, kó ló dé pé mo sọ sí wọn, a fẹ́ bẹ̀ àwọn bloggers wa kí wọ́n jọ torí Ọlọ́run, kọ́ má bu anybody, kọ́ má ṣe pé.
Ẹ bá wo ti Sunday Igboho nígbà yẹn, ẹ rí i pé ìpè ṣáá ni. Ibi tá a dé dúró lé ní àwọn ìyá tẹ̀mí pa yá ṣépè fẹ́ni tó bá fẹ́ ba nǹkan jẹ́ o. Àwọn ìyá yẹn lè báyò, ebi ń pa àwọn èèyàn kán wo ohun tó ń ṣẹlẹ̀, ohun tá a gbé dání kan fojú ẹ̀mí wò, kán wo àwọn èèyàn wa tí ìyà ń jẹ o, kí wọ́n wo àwọn ènìyàn tí wọ́n pàdánù ẹ̀mí wọn lérí ìjàngbara Sunday Igboho. Kí ló ti bẹ̀ jáde? Àwọn kan sì wà látìmọ́lé báyìí o, tọ́nà gba radio station o. Kí wọ́n wò náà bí wọ́n ṣe lé Sunday Igboho kúrò bí, kí wọ́n wo àwọn ọmọ wa 12 tí wọ́n kó tìmọ́lé sí Kùjẹ́ ńjọ́sí. Èmi wà lára àwọn tó ń gbàdúrà fáwọn ppm. Kẹ́ wo ìyà tí wọ́n jẹ. Owó téèyàn bá ṣe lọ́dún 3 tí ò mú kéèyàn jáde, ṣéèyàn ò ní change ẹ̀? Kàn jẹ́ kí wọ́n wò dáadáa, kí wọ́n máa àwa ní directorate tiwa, àwa conclude pé anybody tó bá bú ààrẹ kan tàbí bí ọmọ Nàìjíríà kan, àwa máa lè kúrò láàrin wa ni. Kì í sọ̀rọ̀ èébú lélẹ́yìí àbí ìjà ìbínú, àní bí gbogbo wa ṣe máa papọ̀ ṣọ̀kan, ìyẹn là ń ṣe nísìn lọ́wọ́lọ́wọ́. Ní ti àti bẹ̀ wọn bloggers o, kí wọ́n jọ kọ́ máa ṣe pé kọ́ máa bẹ anybody, kọ́ máa kọ̀kọ́ kúkọ, àwa ò fẹ́ this thing. Ní ti bàbá Akíntóyè, ṣebí Yorùbá ni wọ́n, ṣe bọ́mọ Nàìjíríà ni wọ́n, kò síbi tá a lè tì wọ́n sí. Sunday Igboho, mo sọ fún yín, ṣebí freedom fighter ni, bó la fẹ́ tì sí? Àwa ò rí bí ọ̀tá. Ọlọ́run gbé dìde nígbà kan láti lè gba àwọn èèyàn ẹ̀. Ẹ ti rí bí gbogbo kíní ẹ̀ ṣe lọ bẹ́ẹ̀ nígbà táwọn táìsó láàrin àwọn baba wúlò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mallam Aminu Kano ẹ̀ ṣe bẹ́ẹ̀, àjàgbara náà ni, kò jẹ́ tuntun. But irú bàbá Akíntóyè, historian ni bàbá, àwa ti ní plan fún wọn. Bàbá ní ó bá wa kọ ìwé ìtàn Yorùbá, bó Yorùbá ṣe jẹ́, ibo la ti wá, àwọn wọn lálágbára tó dìde ńbẹ̀, bàbá ní ó ṣe. Onítìrí ìyá wa náà ni bàbá gbọ́ Yorùbá dáadáa, yóò ṣe. Àgbẹ̀ fún Onítìrí, Onítìrí ò gbọ́ Yorùbá, ó gbọ́ Òyìnbó, a translation sóyìnbó. Iṣẹ́ tá a gbé fún wọn nìyẹn. Onítìrí ara wa ni wọn bá bú pé oníyà kò sí tó kàn, ṣebí Yorùbá ni, ṣebí òun náà jáde. Èdè nìyẹn. Tabasẹ̀ wà dúró báyìí, tabasẹ̀ òun la fi sọ pé Peace and Conflict Resolution Council ti wà tó máa bá yìí wọn sọ̀rọ̀. Sunday Igboho ṣe bára wa náà ni, ṣáwa àwa ti sọ̀rọ̀ náà ni, a lè tì wọ́n sọ̀rọ̀. Kò sẹ́ni kankan nínú wọn tá a máa bá gbà, kò sí iṣẹ́ tá a máa fún bàbá nìyẹn. Bàbá ni wọ́n ti dàgbà, a ti kọ̀wé sí bàbá Adébánjọ, bàbá ẹ jókòó, bàbá wa lẹ jẹ́, ẹ jẹ́ káwọn ọ̀dọ́ ṣe kínní. Bàbá Adébánjọ àwọn àbẹ̀ àwọn bàbá yẹn, a ti kọ̀wé sí Ohanaeze, president wọn. Tẹ́ bá wo nísìnyí nílẹ̀ Ìgbò, eléyìí tí wọ́n ń pariwo Biafra Biafra, ẹ rí i pé kíní ẹ ti lọlẹ̀. Tẹ́ bá wo náà, lẹ́tà wa àti tó jáde nínú pépà wọn ni ó ti lọlẹ̀. Ẹnìkan pè mí lánàá lánàá, ó ní restructuring yìí làwọn tẹ̀lé, pé the best ni pé bá a ṣe ṣe yẹ ó dùn máa wọn nínú. That's the best. Ẹ má jẹ́ àpín. Tá a bá ṣọ̀kan, àwọn ẹ̀yà yòókù á máa copy wa. Ibi tá a bá kìíní ẹ̀dẹ́ nìyẹn. So àtẹnì kankan nù. Ó dà, ṣé irú àwọn Lady K àbí kankan, àwọn tẹ́ni kankan yẹn tí wọ́n fi àjẹ, tí wọ́n fi àbí àwọn ọmọ wa tí wọ́n kàn sọṣẹ́ kalẹ̀ torí ìjà yìí, ṣáwọn náà làwọn àtàtà sọ̀dọ̀, ṣáwọn náà làwọn agbógun tìta ní wọn ṣara wa? Gbogbo ọmọ Nàìjíríà pátápátá ni. That's why we call unified people. A máa kó gbogbo wọn papọ̀, a máa jẹ́ kán rí sí n tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn, n tá à ń bá àwọn Haúsá yẹn ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Furthermore, àti reach out, àwọn Haúsá ti sọ sense wa pé a fẹ́ kíkí náà jáde nínú ìwé Haúsá ní èdè wọn tó dẹ̀ máa káàkiri ní ìtúdó bẹ́ẹ̀. On 30th oṣù yìí, máa pè yín. Mo ti lọ bá olórí àwọn Haúsá níbí, ó ti send gbogbo àwọn sẹ́ríkì Haúsá pátápátá ní gbogbo South kó wá, a ṣe meeting pẹ̀lú wọn, a wá sọ kínní fún wọn ibi tá a lọ ní gbogbo sẹ́ríkì Haúsá ní gbogbo South délẹ̀ Ìgbò dégbà. On 30th wọ́n bọ̀ nìbàdàn. Ibi tá a bá dé lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Sẹ́gbọ́n tí kúrò ní pé kíní kan ni ẹ tó bá lọ sórí TikTok mi, ó máa rí ibi tá a bá gbogbo nǹkan dé. So àwa ti rìn, iṣẹ́ wa kù sáwọn ọmọ Nàìjíríà. Ó ti ń mú wa lọ́wọ́, wọ́n gbọ́dọ̀ ràn wá lọ́wọ́. A nílò owó. A máa ṣe world press conference, Èkó la ti máa ṣe. A máa send sí representative àwọn ọmọ wa nílùú òyìnbó náà, kí wọ́n wá, kí wọ́n wá witness, kí wọ́n wá sọ̀rọ̀. A ṣe nǹkan kan ní kọ̀rọ̀, a ready láti gbowó ọmọ ọlọ́mọ jẹun. A fẹ́ orílẹ̀-èdè wa. They just have to restructure Nigeria for us. Àwọn ọmọ wa, ọmọ Nàìjíríà pátápátá, a tún máa ṣe leaflet kékèké tá a máa pín káàkiri, tá a máa pín káàkiri. Kì í ṣe pépà ilé nìkan o, a tún máa jáde ní pépà mẹ́rin. Pépà ilé cost us 580,000 ẹyọ kan yìí. A máa gbé jáde nínú Tribune, ṣe pé pépà tilẹ̀ Yorùbá nìyẹn. A máa gbé jáde nínú Nation, pépà ààrẹ wa nìyẹn. Ààrẹ lónìí A máa gbé jáde ní Sunday Sun, paper àwọn Igbo nìyẹn. A máa gbé jáde ní Daily Trust, paper Hausa nìyẹn. Ẹ̀rí kan tó ṣe ń lọ báyìí sìn, ṣé ìṣòwò ní gbogbo wọn yìí ní lẹ́tà wa àti ìdúró. Àná làwọn kan tó write wa nísì pé ohun lẹ́tà tá a kọ sí wọn o, àwọn rí gbà o, inú àwọn dẹ̀ dùn o, àwọn support wa o, ibi táwa bá ń lọ àwọn ń lọ o, pé ká máa tẹ̀síwájú o, pé Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ o. Nǹkan tó ń ṣe ẹ̀sìn mi lánàá ni gbogbo document ẹni bí pátápátá, iṣẹ́ tá a fi ń ṣe ni. Lẹ́tà sì tún wà níbí tá a ti kọ sílẹ̀ tá a máa send tó bá ti wà lọ́wọ́ wa. Lẹ́tà àdúró, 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 kò ti pé kí la fẹ́ dúró fún. Orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ dáa. A níbi tá a fẹ́ lọ, èmi ò níbi tí mo fẹ́ lọ ní wọ́n ní my father's land. Kì í ṣe father's land ní tèmi ni. This is my mother's land and my father's land. Àwọn kan sọ pé father's land. This is my father and mother's land, Nigeria. Kí mo fẹ́ lọ ṣe nílùú òyìnbó báyìí? Kí là ń wá kiri sà? Ṣé àyìn fẹ́ lọ lóyìnbó? Kí là ń wá? Àní ká tún ṣe káwọn òyìnbó náà máa wá, ká jẹ́ àpẹẹrẹ fún gbogbo Áfíríkà. N tá à ń ṣe nìyẹn. À á bẹ àwọn leader wọn, á dẹ̀ ṣe. Response tí mò ń gbọ́ lọ́tà dùkẹ́ wa, ó múnú wa dùn. Káwọn ọmọ wa ràn wá lọ́wọ́, kí wọ́n ràn wá lọ́wọ́. Ibi tá a dé dúró nìyẹn. World press conference tí mò ń sọ yẹ, kọ́ lọ́ máa prepare lọ́hùn. Àti kọ̀wé sáwọn Ìgbò náà nílẹ̀ òyìnkì nílọ̀ pé ẹ gbàgbé ẹ̀, ẹ yé jẹ́ kán waste àwọn èèyàn yín. Ẹ rí pé gbogbo gbà ni wọ́n pààyàn nílẹ̀ Ìgbò. Àwọn Ìgbò náà, wọ́n tún pa military officer. Nǹkan tí ò jẹ́ ń gba tiwọn nìyẹn. Ẹ̀ ń pọlọ́pàá, ẹ̀ ń pa army. Why are you killing them? It's like you are provoking the federal government. So àwọn army náà bá lọ síbẹ̀ tó ń pa wọn, ṣó lè wọ̀? Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. A need láti tàjẹ̀ sílẹ̀ mọ́, ká papọ̀, kóníkàkùn máa tú kinní ẹ̀ ni. Sovereign country, sovereign state under United States of Nigeria, pledging allegiance to the federal government of Nigeria. That's all. N táwa dúró lé lórí nìyẹn. A sì ti kọ̀wé sí gbogbo àwọn army pátápátá, be it defence staff, army, navy, air force, IG, gbogbo wọn pátápátá, a ti kọ̀wé sí wọn. Ìwé wa wà lọ́wọ́ wọn. Ibi tá a lọ nìyẹn. Afẹ́ káwọn ọmọ Nàìjíríà ní gbogbo àgbáyé ràn wá lọ́wọ́. World press conference, wọ́n máa wá láti ìlú òyìnbó. Àwọn bàbá wa, bàbá wọn, àwọn ààrẹ àná, wọ́n máa wà ń bẹ̀. Àwọn èèyàn wà sọ̀rọ̀. Irú àwọn bàbá Afẹ́ Babalọ́lá àti reach out sí special adviser to Gambia president, Professor Adekunle, káwọn náà wá sọ̀rọ̀. Ẹgẹtẹ káwọn náà wá sọ̀rọ̀ níbẹ̀ pé a fẹ́ tú orílẹ̀-èdè wa ṣe. A lè gbé lẹ̀ fún ààrẹ, a lè gbé lẹ̀ fáwọn senate nìkan, a lè gbé lẹ̀ nìkan fáwọn Haúsá. But what we are doing now pé a ti ń wọlé sáwọn Haúsá lára. A fẹ́ ṣe pépà tí wọ́n tá bá ti rówó, wọ́n á pín. A ti ṣe lórí TikTok, inú wọn ti dùn, àwọn náà ti ka pépà, ọkàn wọn balẹ̀. Mo fẹ́ kí wọ́n ràn wá lọ́wọ́. Òkòríta tá a dé nìyẹn. A nílò owó now. World press conference máa gba owó. Gbogbo àwọn bloggers afẹ́kàn wà ń bẹ̀, àwọn journalists máa wà ń bẹ̀. A máa jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ibi tá à ń lọ rè, ibi tí à ń lọ rè. Ìyà ti jẹ wájú 63 years, a wà lójú kan. A bá wọn leader wọn sọ̀rọ̀, ẹ̀yin ni leader wa, ibi tí àwọn ará ìlú fẹ́ rèé, àbá yín jà, àlẹ́ yín kúrò ń bẹ̀. Ààrẹ Jagaban àbí kí wọ́n pè Ifá lórúkọ ẹ̀, Ifá ló ń jẹ́. N tá a fẹ́ rèé o. Àtàwùsá àti sáwùsá àti sáwùsá àti kóra pọ̀. Lẹ́tà rèé, ẹ̀rí sọ́ọ̀ṣẹ̀ ẹ̀, a máa fọ́n template. Then àwọn ọmọ wa wà, wọ́n develop ẹ̀, wọ́n develop bíi irú Kánò yẹ, wọ́n ń ṣe aṣọ níbẹ̀, wọ́n ń taṣọ níbẹ̀ yẹ, wọ́n á ṣe aṣọ tó better, wọ́n á lọ máa rà á. Irú Abá níbẹ̀ yẹn, wọ́n á ṣaṣọ, wọ́n lè ṣe dáadáa. Ẹ kò, Ọlọ́run ò ní kí ìyà jẹ wá. Ọlọ́run, àwọn leaders àtijọ́ yẹn ló kàn criminalize Nigerian citizen. Ìyà jẹ àwọn èèyàn wa náà nílùú òyìnbó. So ìyẹn la fi akórajọ. Haúsá ti wà láàrin wa, Ìgbò wà ń bẹ̀, Yorùbá wà ń bẹ̀, Muslim wà ń bẹ̀ o. Muslim wà láàrin wa o. Ṣebí àwọn injustice náà ló jẹ́ kó ti Bọ́lá Tinubu mọ́lé, ló jẹ́ kó lè kó Nàìjíríà. Ṣebí injustice náà ni táwọn náà fi form NADECO. Tó bá jẹ́ kó form NADECO nígbà yẹn torí injustice táwọn náà sá kúrò Nàìjíríà, ṣebí àwọn náà ti wà ń bẹ̀ báyìí. We want him to remove the injustice now. N ta máa jẹ́ kó mọ̀ nìyẹn. N tó wà ní lẹ́tà yẹn ni pé ebi ìwọ wà ń bẹ̀ tẹ́ form NADECO. Ṣebí Dr. Fáyẹmí wà ń bẹ̀ tán lé yín gbó? Ṣebí òun náà fi mú Gani Adams? Ṣebí òun náà fi lé gbogbo wọn kúrò níbí? Ó dáa náà. N tẹ́ ń jà fún nígbà yẹn o, ó sì wà ní Nàìjíríà. N tó wà ní pépà yìí ni, n tó wà ní pépà yìí lé ní now. Tí ìwọ́n dẹ̀ ti wà ń bẹ̀ by one way or the other, Àwa fẹ́ kó o mú kinní kúrò ń bẹ̀, kó wá ṣe àtúnṣe. Ìdí tó fi wà ń bẹ̀ ni táwa fi ń support ẹ̀. Ó gbọ́dọ̀ ṣe àtúnṣe ni. You just have to do it. Ẹ̀bí àwọn náà ń jà fún ìjọsìn tẹ́lẹ̀ tó form NADECO, wọ́n lè kúrò nílùú, wọ́n ti mọ́lé. Orí ló kó yọ Ìjẹ̀bú ní sọ̀bọ̀n bẹ̀ sọ̀rọ̀ kì orí ló kó yọ. Ó wá débẹ̀ nísìnyí, òun gan yẹn la wá ń fi kàn lójú pé ìwọ wà ń bí ìrí o, n tó ṣẹlẹ̀ rí o, n tó ń jà fún nígbà yẹn ó sì wà lọ́wọ́lọ́wọ́, kò kúrò mbẹ̀. Ó yá, àwa fẹ́ ká ṣe àtúnṣe. Àpín Nàìjíríà má wà nínú àwọn tí ó sọ pé wọ́n fẹ́ pín Nàìjíríà. No, a sọ fún Bọ́lá rẹ bẹ́ẹ̀, má wà nínú wọn, ṣùgbọ́n ẹ jẹ́ ká wá papọ̀, èdè àìyedè tó wà láàrin wa ká mú kúrò, ká wá ṣàtúnṣe, kọ́kàn wa balẹ̀, kórúkọ náà lè wà nínú ìwé àkọọ́lẹ̀ títí láéláé pé ó ṣe lè tó bá lóun fẹ́ restructure lẹ́ni ẹgbàá tí mo sọ. Kò sí Haúsá kan tó bá dìde tó máa takò, torí pé àtìní kò sí Haúsá ẹ̀kọ́ tìmí lẹ́niwẹ̀, kò sí Haúsá kan tó máa dìde. Nínú lẹ́tà tá a kọ síbí nínú ilé ìsìn, a copy many, every leaders ní Nàìjíríà la copy. Kò sí leader kan, kò sí leader kan tá a copy níbí lẹ́tà tẹ̀lé. All ex-president wọ́n wà ń bẹ̀, àwọn ló wà ń bí pátápátá. Chief of staff tó ti lọ, tó ti wà, wọ́n wà ń bẹ̀. Gbogbo senate president, past president, wọ́n wà ń bẹ̀. Ẹ̀hẹ́n, kíni gbogbo àwọn ọba ọba, àwọn emir, wọ́n wà ń bẹ̀. Àwọn àfáà tó lórúkọ tó lórúkọ, wọ́n wà ń bẹ̀. A copy wọn. Ẹ̀hẹ́n, wọn ò lè gbógun tì wọ́n. Wọ́n ti bá wa sọ̀rọ̀, àwa náà ti bá wọn sọ̀rọ̀, adẹ̀ ti jẹ́ kí wọ́n mọ̀, inú wọn dẹ̀ ń dùn. Tó ń bá set up panel lẹ́nìí, wọ́n fẹ́ restructure Nàìjíríà, ẹ̀rí pé ó máa yàtọ̀, torí restructure tí Tinubu àti Jonathan gbé jáde, àwọn Haúsá yẹn rí bí ẹni pé ó fẹ́ fẹ́ fọkànní eléyìí, ó fẹ́ fọgbó àti Haúsá àti Middle Belt àti Igbo àti South South àti Yorùbá ni. Kò sọ́lọ́sẹ̀lú kankan tó sponsor wa o. Ntí èmi ní àtàwọn àwọn èèyàn mi bíi mẹ́ta kan la fi ń ṣe kinní yìí o. Kò sí olóṣèlú kankan níwájú Ọlọ́run àti èèyàn. Abẹ àwọn bloggers kan má bu anybody, káwọn máa polongo restructuring, kọ́dẹ̀ máa polongo United States of Nigeria. N ta fẹ́ nìyẹn. Àwọn National Assembly ló máa approve ẹ̀ fún wa. Orúkọ Nàìjíríà nìyẹn. Wọ́n ti change National Assembly anthem, national anthem wa. On your mandate we stand, on your United States of Nigeria we stand láwà. Àádẹ́gbẹ́ lọ fún wọn, ẹ approve ẹ, ẹ lọ ṣe national anthem kó back up. Ibi tá a dúró nìyẹn àti ṣe. A kọ lẹ́tà sí Ọọ̀ni, kò sọ́ba tá a kọ lẹ́tà sí. A kọ lẹ́tà sí àwọn ọba, mo ní a kọ lẹ́tà sí àwọn ọba, a kọ lẹ́tà sí Gúnmi, mo sọ bẹ́ẹ̀, a kọ lẹ́tà sí Sàsákì, gbogbo wọn lẹ́tà ni wọ́n yìí. Mo ní àti ìdáwọ́ lẹ́tà dúró, I'm still maintaining that, àti ìdáwọ́ lẹ́tà dúró, a tún tẹ̀síwájú. Lẹ́tà nìyí, tó bá ti yọ, ṣèbí lẹ́tà lẹ́rìí àti àdírẹ́sì àwọn kan ó ní lẹ́tà ní gbogbo lẹ́tà ní tó bá ti yọ, a tún máa send ẹ̀. Kò sí pé a dáwọ́ dúró, dáwọ́ dúró kíni? Kò síbi tí lẹ́tà wa ò ní dé. Kò sí àwọn ọba tá a kọ lẹ́tà sí. Ṣé irú Ọọ̀ni là ní kọ lẹ́tà sí? A sọ pé National Day of Letter of Protest, wọ́n máa gbé lẹ́tà sí chairman Council of Obas of each state. Àwọn ọ̀dọ́ ló máa ṣe yẹ. Lẹ́tà kan náà ni kábíyèsí o, governor náà, State of Assembly, wọ́n á gbà. Iṣẹ́ ni n ta máa ṣe ni. Kò sí ọba tá a kọ lẹ́tà sí. Àwọn tó lórúkọ, a kọ lẹ́tà sí wọn. Tó lórúkọ, tó lórúkọ ní Nàìjíríà, a kọ lẹ́tà sí wọn. Torí nǹkan tá à ń ṣe nísìn, àwọn kan ń bẹ̀rù tẹ́lẹ̀, ṣùgbọ́n gbàtọ́ ni pé mò ń jáde nínú pépà náà tó fojú wọn. Kì í ṣe nǹkan kan tẹ́nìkan dá ṣe. Ṣé ẹnìkan lè dá ṣe kíní wọn? Ẹnìkan lè dá ṣe wọn. A ti ní committee mẹ́ta tá a ti ń propose lọ́wọ́lọ́wọ́. Peace and Conflict Resolution Council, àti reach out sí professor kọ́kọ́ bá head ẹ̀. Àwa fẹ́ pick láwọn Hausa àti Igbo, ìyẹn ló máa ṣe yẹ. Then àtúwọ́n fún Director of Legal Service, àti reach out sí bàbá Afẹ́ Babalọ́lá Osokome tó wá láti Igbo yẹ, àti Malami, former Attorney General, àti reach out sí káwọn náà wà ń bẹ̀, kán form kínní yẹ, kán àwọn tó bá wù wọ́n kán kó sí. Tiwa ni pé ká sọ fún ibi tá à ń lọ rèé, àwọn ló máa assemble àwọn èèyàn tó bá wù wọ́n tán ni pé ó competent láti ṣe yẹ. Ẹtí nǹkan tá à ń ṣe nísìn n tá à ń ṣe náà. But for the meantime, ọ́fíìsì mi ní bí àti ní UI là ń lò. Ẹtíkẹ́tẹ̀ adẹ̀ ń ṣe meeting.
Àwọn tó wà lófàsì náà ń pè mí, but day by day à ń rí àwọn èèyàn tó ń wọlé. Then a ti ní Directorate of Intercessory, àwọn yẹn máa bẹ̀rẹ̀ prayer tiwọn. Àwa ti ní sàṣà àwọn bloggers nísìnyí, káwọn jọ àkànjọ kọ́ má bu anybody, kọ́ gbàgbé ohun tó ti kọjá lọ. Ẹ̀ lágbájá kó jẹ ẹ gbàgbé yẹ o. New life now, new leaf now. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀tẹ̀ ń sìn, àwọn náà ti reach out sí wọn nínú ẹ̀sìn. Ẹ rí i pé a ti ń sọ pé a máa ṣe world press conference next year. Ìgbà tí bá máa jáde, tẹ́ bá máa interview mi, a máa mú date, but a sì ń reach out sáwọn kankan pé nǹkan yìí o, nǹkan yìí o. A máa kọ̀wé sí chief of army staff, inspector general police kan fún alọ́lọ́pàá. Tábà ti ní báàkì wọn, a pick date. So báwa ṣe ń ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ nìyẹn. But for now, ìbí ni a máa rí orúkọ àwọn èèyàn wa yẹn. Kò sí nǹkan tó bá níbẹ̀, a ní ṣe nǹkan kan ní kọ̀kọ̀. But kí nǹkan àwọn tó ṣe ń join wọn àtàwọn tó tún wà bẹ́ẹ̀ sí bí àwọn sákìn lọ gbórúkọ wọn jáde, tán bá láwọn ò like nǹkan. But tá a bá fẹ́ ṣe meeting, ẹ wà bẹ́ẹ̀, ẹ rí wa. Àwa ìṣe faceless group, àwa ìṣe faceless group. A ní address. Gbogbo lẹ́tà tí mò ń sọ pátápátá, mò ń fi orúkọ church sí. Mo ní is a registered body. Gbogbo pépà yẹn, lọ́wọ́ pépà yẹn, is a registered body. Àti torí pé a fẹ́ kó orílẹ̀-èdè wa dáa ni n tó bá lè mú kí àwa sọ pé the concerned prophet and pastor tí àwọn Muslim brothers wa ti débẹ̀, ṣe mọ̀ pé nǹkan ti change nìyẹn. Tẹ́ bá wo orí TikTok mi, tẹ́ bá wo orí TikTok mi, ó wà lọ́wọ́ ọmọ yẹn, mo ní kó mu wá bá mu. Tẹ́ bá wo, Haúsá obìnrin òun ló ṣe kínní yẹn. Tó tóun bá wá ṣe é, ṣe mọ̀ pé ó ti kúrò ní ẹlẹ́yàmẹ̀yà báyìí? Ṣe pé ó ti kúrò ní ẹlẹ́yàmẹ̀yà? Ó ti gbé gbogbo nǹkan gbọ́dọ̀ change nìyẹn. Gbogbo nǹkan gbé òun rèé. Pépà yìí lẹ rí lọ́wọ́ ẹ̀ from Kano, Haúsá pọ́nbélé ni. Ṣẹ́gbà tí ni àwọn Haúsá náà ló pè wá pé ó yẹ kán ka kinní yìí, so kinní yẹn náà ló ń ka ẹ̀. So tó bá wá rí bẹ́ẹ̀, ó ti kọjá gbogbo wọn yẹn. A dẹ̀ ti rí Ìgbò tó jẹ́ lọ́ọ̀yà náà tó join wa, àti àwọn ọmọ Ìgbò yẹn náà tó ti rí ṣá báwọn ṣáwọn lè join wa. So a gbọ́dọ̀ fọkàn balẹ̀ ṣe, a tún gbọ́dọ̀ wà very careful kó má jẹ́ pé àwọn kan máa wọ bẹ̀ tó máa bà bẹ̀ jẹ́. N tá a sọ tó máa ní a sọ, n tá a ní ní mind káwọn lè máa ṣe. So we are being careful. N tó ṣẹlẹ̀ nìyẹn, but iṣẹ́ ti ń lọ lọ́wọ́lọ́wọ́, iṣẹ́ ti ń lọ lọ́wọ́lọ́wọ́. A dẹ̀ ti ń plan tó bá ti a máa ṣe pamphlet, a máa fún gbogbo àwọn èèyàn wa. Ìta máa send sílẹ̀ Haúsá ìta, but the next kìíní ní ni pé wọ́n ti send àwọn kìíní paper yẹn pé àwọn fẹ́ kàn ṣe é sí káwọn lè máa gbé jáde lọ́dọ̀ wọn. Ibi tá a bá ṣe dé ni, kò sí ẹni tí ò ní rọ́wọ́ wa. Dédú òyìnbó wọn á rọ́wọ́ wa. Kò sí ẹni tí ò ní rọ́wọ́ wa. Kì í ṣe nǹkan kan tá a máa dá ṣe. Ohun tó wà nílẹ̀ fún gbogbo ọmọ Nàìjíríà ni, kò fi ẹ̀yà kan ṣe. Bàbá rẹ̀ jà kan tó ń bínú, abẹ́ wọn á jẹ́ kan rí sí. Ibi táwọn lọ nìyẹn, ibi táwọn lọ nìyẹn. Ṣé bá Haúsá lè léyìí? WhatsApp number mi náà ní phone number mi, 08023263603, 08023263603.